Ìkíni ní àsìkò ọjọ́. Greeting at different times of the day. Bí a ṣe ń kí ẹgbẹ́ ẹni tàbí ọ̀rẹ́ ẹni. How to greet a friend or a peer. Kú àsìkò ọjọ́, kú àárọ̀, kú ọ̀sán, kú alẹ́. Bí a ṣe ń kíni pẹ̀lú ọ̀wọ̀. How to greet with respect or to greet a collective. Ẹ kú àsìkò ọjọ́, ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú alẹ́. Ní àárọ̀ tàbí òwúrọ̀, a sọ kú àárọ̀ tàbí káàárọ̀. Ẹ káàárọ̀ olùkọ́, káàárọ̀ Adé. Ní ọ̀sán, kú ọ̀sán tàbí káàsán. Ẹ káàsán olùkọ́, káàsán Adé. Ní ìrọ̀lẹ́, kú ìrọ̀lẹ́ tàbí kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́ olùkọ́, kúrọ̀lẹ́ Adé. Ní alẹ́, kú alẹ́ tàbí káalẹ́. Ẹ káalẹ́ olùkọ́, káalẹ́ Adé. Ẹ ṣeun o, ó dàbọ̀.